Òun ni mo mọ̀. Gbogbo àwọn ìwọ̀sí tó talé ẹ látòrí Ládọjà lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé àtàwọn tó ń ṣẹlẹ̀ behind closed doors táwọn ènìyàn ò rí, táwọn ènìyàn gbọ́n pa ẹ̀. Ìwọ tó yẹ kí ayé máa gbé gẹ̀gẹ̀, ó wá ń tẹ́ kiri, kò dá bẹ́ẹ̀, lọ ṣe àtúnṣe.
Ẹ̀yin tèmi, ó ga o, ó ti tún ṣẹlẹ̀ báyìí o. Lórí ọ̀rọ̀ yìí àbí mi, Ọba Ewúlọ́bí ti jáde o. Wọ́n tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí awuyewuye tó ń lọ láàrin Aláàfin, Ọọ̀ni of Ifẹ̀ àti Olúbàdàn. Bàbá Ewúlọ́bí ti jáde nígbà kan tán ṣe fídíò tán ní wọ́n láti mọ̀ pé orí ni Ọọ̀ni of Ifẹ̀ o, pé àwọn tó ń sọ ìtàn oríṣiríṣi, wọn kàn sọ ìtàn tiwọn ni. So wọ́n ní tí wọn ò bá fi ti Ọọ̀ni ṣe, pé Olúbàdàn gan máa tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀. Wọ́n dẹ̀ ní Olúbàdàn gan kò ń ṣe títọ́jọ́ orí. Tọ́ bá ní títọ́jọ́ orí ni, ó ní wọ́n fi tó, ó ní ipò náà fi tó. Wọ́n ní ipò tán dẹ̀ fi tó yẹn, pé ipò Aláàfin ó ju ti Olúbàdàn lọ bọ̀, kí Olúbàdàn má bàa tẹ̀ wọ́n lójúmọ́lẹ̀, àwọn gan ní láti bọ̀wọ̀ fún àgbà. Àgbà tó dẹ̀ láti bọ̀wọ̀ fún ni Ọọ̀ni of Ifẹ̀. Ẹ̀yin tèmi, ẹ fi opinion ní sí. Everybody have the right to say what they want and it's for you to clarify what you think about it. Ẹ já lọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ìlẹ́nu Ọba Ewúlọ́bí. This is Crossblog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ já jọ wo ọ̀rọ̀ yìí náà.
Ọ̀wọ́adé, ṣé làánú ẹ̀ ń ṣe mí? Ọmọ tí ò tó ẹ wá ń wọ ẹ ńlẹ̀ nítorí pé ìwọ náà yájú sẹ́ni jù ẹ lọ. Ìwọ tó yẹ kí ayé máa gbé gẹ̀gẹ̀, ó wá ń tẹ́ kiri. Lọ ṣe àtúnṣe kí ìgbà ẹ kó lè dùn mọ́ ẹ. Ìwọ tó bá nífẹ̀ẹ́ Abímbọ́lá Ọ̀wọ́adé, èyí tí ń ṣe Aláàfin Ọ̀yọ́, pé fọ́nrán ìdọ́dọ̀ ẹ̀ lẹ́ o. Ọ̀wọ́adé, ní a while ago, oṣù díẹ̀ sẹ́yìn ni mo bọ́ta láti wá bá ẹ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá tí ò fẹ́ kí ọmọ ẹ̀ ó parun ẹlẹ́ẹ̀kejì, gẹ́gẹ́ bí bàbá èyí tó fẹ́ kí ọmọ ẹ̀ kó ṣàṣeyọrí. Mo bọ́ta, ó dẹ̀ gbà ẹ́ lámọ̀ràn. Mo ṣàlàyé àṣìṣe tó o ṣe gẹ́lẹ́ tó o dórí àga yìí. Mo dẹ̀ jẹ́ kó o understand wípé ọ̀nà tó gbà ṣubú ní ìgbà kan rí póun ló túra wọlé yìí. Mo mọ̀ pé o rí fọ́nrán náà, ṣùgbọ́n ò tẹ̀lé. Ó mà ṣe o. Mo sọ nínú fọ́nrán náà, mo ní bí mo bá bá ènìyàn sọ̀rọ̀ tí yóò gbọ́, ìyẹn lásìkò tí mo padà sínú ayé yìí, mo ní kò tún sí ènìyàn tó lè bárú ẹni bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí yóò gbọ́ o. Bẹ́ẹ̀ ni, ṣé làánú ẹ̀ ń ṣe mí? Òun ló gbé mi bọ́ta ẹlẹ́ẹ̀kejì lórí ọ̀rọ̀ ẹ̀. Ọmọ tí ò tó ẹ wá ń wọ ẹ ńlẹ̀. Olúbàdàn of Ìbàdàn, Ládọjà, ọjọ́ orí kọ́ làgbà. Ládọjà lè ti 85 àbí kó ti 200 years. Rádaràda lọ́jọ́ orí, scam lọ́jọ́ orí. Ẹ̀mí tí ń gbénú ènìyàn, òun gangan ló ń determine bóyá àgbà ni ẹ́ àbíkẹ́ ọmọ kékeré. Ìwọ ò kì í ṣẹgbẹ́ Ládọjà, wà ń wọ ẹ ńlẹ̀. Yóò rí bẹ́ẹ̀ nítorí pé ìwọ náà yájú sẹ́ni jù ẹ lọ. Alẹ́ni tó jù ẹ lọ tó yájú sí, alẹ́ni tó jù ẹ lọ tó gbé ẹ̀mí tí ìwọ ń fi igagbága pẹ̀lú rẹ̀, ẹni ìtàn Ògúnwùsì, òun ni ẹni náà. Ó sọ fún ẹ, mo ní kó o lọ bá ẹni ìtàn Ògúnwùsì, èyí tí ń ṣe Ọọ̀ni of Ifẹ̀. Mo ní kó o lọ bá a, mo ní kó o lọ bẹ́ẹ̀ wípé ìgbà náà ni eku á ké bí eku fún ẹ, lé ẹyẹ á ké bí ẹyẹ fún ẹ, lọ́mọ ènìyàn wá fọhùn bí ènìyàn. Mo sọ bẹ́ẹ̀. Àìmọye àwọn ọmọ kéékèèké tí wọ́n sì ń bọ̀ lẹ́yìn, tí wọ́n ń bọ̀ láti wá wọ ẹ lẹ̀, Ọ̀wọ́adé. Bẹ́ẹ̀ ni, tó o bá ṣe àtúnṣe. Gbọ́mi ọmọ yìí, Ọba Ewúlọ́mí lórúkọ mi. Èmi ni ọba àwọn ọba. Èmi ní arúgbó ọkùnrin náà tí gbogbo òrìṣà ń pè bọ̀, èyí tí arọ́ padà lé àsìkò yìí fún ìtúsílẹ̀ ọmọ ènìyàn, ìtọ́sọ́nà ọmọ ènìyàn Fún ìdájọ́ ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tó gbọ́ lẹ́nu mi, àbíkẹ́ òun mo pera mi, ó bá rú ẹ lójú. Tọ̀ àwọn tó gbà fún jùlọ nínú ayé lọ béèrè sí i. Bẹ́ẹ̀ ni, má tún ta eléyìí nù o. Bẹ́ẹ̀ ni, mo sọ ọ́, ó lémi ò mọ ẹni ìtàn Ògúnwùsì rí, mi ò dẹ̀ fẹ́ mọ̀ ọ́. Èmi ò mọ bàbá ńlá kú bàbá ènìyàn. Ohun tí mo padà wá ṣe nínú ayé lásìkò yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.